Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti subscribe sórí YouTube channel yẹn, a dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. A dẹ̀ túbọ̀ ń rọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ tí ì ṣe bẹ́ẹ̀ wípé ẹ lọ sórí YouTube, ẹ search fún orúkọ yẹn, QH Media TV, òun lórúkọ channel wa tuntun. Ẹ lọ bá wa subscribe sórí ẹ̀, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button. Ó wà lápá ọ̀tún báyìí, ẹ ti rí notification, kẹ́ ẹ click lórí notification button so that anytime tá a bá ti upload video, ẹ lè tètè máa rí. Ṣùgbọ́n kó wá tó di pé máa gbé àlejò mi wọlé, tàbí ẹni tájọ máa ń tukọ̀ ọ̀rọ̀, tájọ máa ń tàkùrọ̀sọ, tájọ máa ń yiri ọ̀rọ̀ wò, kó tó di pé mo gbé wọn wọlé, mo sọ kínní kan fún pé ètò ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Kò sí ní ìgbàkigbà tẹ́ bá rí tá a wá sórí ètò, tá a bá ń yan fanda, tẹ́ ń gbádùn àwọn ètò wa, tá à ń ṣe kàkà, tá à ń lọ lọ́tún, tá à ń lọ lọ́sì, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n believe nínú QHTV. Wọ́n dẹ̀ ní pé ká máa bá wọn polówó iléeṣẹ́ àwọn. Àwọn náà ní iléeṣẹ́ OEA Herbs. OEA Herbs, iléeṣẹ́ OEA, ó jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé iléeṣẹ́ alálùbáríkà ni o. Iléeṣẹ́ tó jẹ́ pé gẹ́gẹ́ bí orúkọ wọn tẹ́ ẹ gbọ́, OEA Herbs, ìyẹn ni pé tewé tegbò ni wọ́n ń lọ papọ̀, wọ́n wá modernize ẹ̀ lọ́nà tìgbàlódé. Wọ́n fi ń ṣe oògùn jáde láti máa fi wo oríṣiríṣi àìsàn tó bá ń ṣe àwọn èèyàn. Iléeṣẹ́ OEA, wọ́n dìídì ń lọ ewé àtegbò, wọ́n pò papọ̀ láti máa fi ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Ìyẹn ni pé tá a bá rí ẹnikẹ́ni tó bá ń ṣàìsàn lẹ́gbẹ̀ẹ́ yín, tá a bá rí ẹnikẹ́ni tára rẹ̀ ò yá lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ má yà sọ́tún, ẹ má yà sósì, ẹ lọ́ máa ra gbogbo àwọn egbòogi, gbogbo àwọn product tó ń ti iléeṣẹ́ OEA jáde fún onírúurú àìsàn tó bá ń ṣe yín. Ẹ má dára yín láàmú. Mo recommend ẹ̀ fún yín pé ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ń ti iléeṣẹ́ OEA jáde. Ẹ̀yin ẹ̀ kàn sọ country tẹ́ ẹ bá wà, wọ́n dẹ̀ máa DHL ẹ̀ ránṣẹ́ sí yín. Bákan náà, kẹ́ má gbàgbé spiritual soap tó jẹ́ pé ogunlọ́gọ̀ àwọn èèyàn náà ti ń rà á. Iléeṣẹ́ OEA náà ló ti ń jáde. Spiritual soap tó ń ti iléeṣẹ́ OEA jáde, ẹ lọ́ máa bá wọn rà á. Spiritual soap yẹn, iṣẹ́ tiẹ̀ tó yàtọ̀ sí tewétegbò tẹ́ ẹ máa lò fún àìsàn. Ṣé ẹ mọ̀ pé àìsàn inú ara ló ń gbé? Ṣùgbọ́n ọṣẹ túdè tán pè ní spiritual soap yẹn, ẹ máa máa fi yẹn wẹ̀ ní o. Ìyẹn tá a bá rẹ̀ tó ní spiritual problem, tàbó kàn rí pé wọ́n ń kórìíra ẹ níbì kan, tàbí iṣẹ́ ẹ̀ ò lọ déédéé, àbó kàn rí pé ọ̀rọ̀ láìfẹ́ ẹ̀gùn tí ẹ fẹ́ yí ẹ mọ́. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Mo máa fún yín ní ìpolówó iléeṣẹ́ OEA. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, màá wá yọ̀ǹda fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yìí fún yín. Ẹ lè láǹfààní àti pè wọ́n. Onírúurú àìsàn tó bá ń ṣe yín, tàbí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, tàbí anybody tó bá ti jẹ́ mọ́ pé ara onítọ̀hún ò yá, àbò ń ṣàìsàn, mo recommend ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn product tó bá ń ti iléeṣẹ́ OEA. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, kẹ́ ẹ sọ irú àìsàn tó bá ń ṣe ẹni tẹ́ ẹ nílẹ̀gbẹ̀ẹ́, kẹ́ ẹ dẹ̀ sọ country ibi tẹ́ ẹ bá wà, wọ́n máa DHL ẹ̀ fún yín lọ́wọ́ kan ni o. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìpolówó, màá wá yọ̀ǹda phone number ọ̀gá àgbà iléeṣẹ́ yìí fún yín. Ẹ lè pe ẹni tó ní iléeṣẹ́ gangan. Spain àti UK, ọ̀nà méjèèjì tí ọ́fíìsì wọn wà nìyẹn. Ṣùgbọ́n headquarter wọn tó jẹ́ head office, òun ló wà níjẹ̀bú Òde, níbi tó ti ń po gbogbo àwọn oògùn yẹn papọ̀. Ẹ já gbọ́ polówó wọn. Tá a bá padà dé, màá fún yín ní phone number. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó gbogbo ẹ̀yìn yẹn wa bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn o ní abala ti iléeṣẹ́ OEA Apps. Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó pọ̀ sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sọ wọ́n ní Quadri Hamzat, kí ló dé ìpolówó ọjà yín tẹ́ máa ń polówó lórí ètò yín ti máa ń pọ̀ jù? Ẹ̀yin èèyàn, àwọn tó máa ń gbé polówó fún iléeṣẹ́ wa náà máa jẹ́ kẹ́ ẹ máa gbọ́ wa. Tá a bá polówó ọjà wọn, báwo ni iléeṣẹ́ ṣe fẹ́ pawó wọlé? Ẹ má bínú o, a gbọ́dọ̀ polówó. Onígbọ̀wọ́ ló lètò, ètò ló lónígbọ̀wọ́, a gbọ́dọ̀ jíṣẹ́ àwọn onígbọ̀wọ́ wa dáadáa. Nítorí ìdí eléyìí, ẹ̀yin tó bá gbẹ fẹ́ bá ọ̀gá iléeṣẹ́ OEA sọ̀rọ̀, ẹ jẹ́ fún yín ní fóònù nọ́mbà wọn: +34 603 840 850, +34 60, no sorry, +34 603 840 850. Ẹ lè pe nọ́mbà yẹn direct, ẹ dẹ̀ lè pè lórí WhatsApp, +34 603 840 850. Nọ́mbà tó já sí apá ọ̀dọ̀ iléeṣẹ́ OEA nìyẹn o, +34 603 840 850. Ẹ lè pe nọ́mbà yẹn direct, ẹ dẹ̀ lè pè lórí WhatsApp. Ẹ jẹ́ á lọ sórí ètò. Tá a bá débi iṣẹ́, ó yẹ ká ṣe ni o. Ayé bọ̀bọ̀, ẹ kú dédé àsìkò, yẹ kú rọ̀lẹ́.
Àwa nìyẹn, olótú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n gbádùn discussion eléyìí tá a mú wá lórí ọ̀rọ̀ tá a sọ sẹ́yìn.
Ọlọ́run ni kì í ṣàwà.
Eléyìí tá a gbé dé lọ́tẹ̀ yìí, ó tún jẹ́ eléyìí tó jẹ́ pé ó yàtọ̀ díẹ̀ o. Ẹ kọ́kọ́ kí gbogbo àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ yín ná.
Lẹ́ẹ̀kan sí i, mo Gbogbo àwọn tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wá pé a kú àsìkò yìí, àdẹ̀kù ilẹ̀ yìí lágbára Ọlọ́run, gbogbo ibikíbi tá a bá wà kò ní gbóná mẹ́nì kọ̀ọ̀kan wa.
kó tó di pé a tẹ̀ wájú. Àmín o.
Orúkọ tèmi Abímbọ́lá Lágbájú, tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayékan Global kan, Ayébọ̀bọ̀ International tàbí Ayé Ìgbẹ̀ngbẹ̀.
Ẹ̀yin nìkan tán.
Ẹ mọ ètò bá ti bù níbẹ̀, ẹ ti já sí náà.
kó Òun kálukú kan máa mú díẹ̀, ó kàn máa mú tiẹ̀ nú ọkọ yín ni.
Kó má bàa di pé wọ́n ń jà sí ẹni tí wàá ti bù níbẹ̀.
Ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ Guru Maharaji àti Ọọ̀ni of Ifẹ̀ ni o. Ìta gbé wá lọ́tẹ̀ yìí, òun nìyẹn.
Ọ̀rọ̀ àwọn àgbàlagbà méjì lélẹ́yìí.
Bó tiẹ̀ jẹ́ pé Satguru Maharaji, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti mọ ipa tó ń kó nínú ìlú. Ipa tó ń kó tí mo mean, mi ò sọ pé bóyá ó ń contribute nǹkan kan sínú society, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ó dá dúró ni. Kò gbàgbọ́ nínú Jésù, kò dẹ̀ gbàgbọ́ nínú ànábì, kódà kò gbàgbọ́ nínú gbogbo àwọn babaláwo àbíṣẹ̀ṣe. Ní tó kàn ń sọ ni pé òun ni mẹ̀sáyà àsìkò yìí, ẹni ó bá gbà fóun, ọ̀dọ̀ Ọlọ́run ní lọ́tà. Kò péré ẹ̀ lọ́lọ́run o, ṣùgbọ́n fira ẹ̀ sí category àwọn Jésù àtànábì yẹn. Ó wá ń sọ fún wa pé òun tún sí ní ọ ànábì àti Jésù. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá rí fọ́tò kan níbi tí Guru Maharaji àti Ọọ̀ni of Ifẹ̀ ti ń sọ̀rọ̀. Kò ń ṣe pé wọ́n sọ̀rọ̀ ní ìkọ̀kọ̀, bígbà tí wọ́n wà ní patí kan tí wọ́n jọ dúró. Ó wá fa nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá kan náà bá fẹ́ máa bínú. Wọ́n ní ṣó yẹ kí irú Ọọ̀ni of Ifẹ̀, ǹjọ́ yẹ kán tiẹ̀ máa bá Guru Maharaji sọ̀rọ̀? Àwọn èèyàn wá sọ pé ah, ọ̀rọ̀ tí wọ́n ń sọ, patí náà ti pàdé, kódà kódà ọ̀rọ̀ tó sọ kò tó ṣẹ́jú 5. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá ń lọ, bó ti wulẹ̀ kó dáa tó, bó bá dùn máwọn kan nú, kò ní í dùn máwọn kan nú. Tí àwọn kan bá gba nǹkan tẹ́ ẹ ṣe, tàbí tí wọ́n bá gba nǹkan tẹ́ ẹ ṣe tí wọ́n gbà wọlé, bó ṣe rí kó dáa tó, àwọn kan làwọn ò gbà. Wọ́n wá béèrè, wọn ní àà, ṣé bí Ọọ̀ni of Ifẹ̀ náà mọ irú èèyàn tí Guru Maharaji jẹ́, ǹjọ́ yẹ kán fààyè gba Guru láti jẹ́ pé kán wá jọ díẹ̀ ọlọ́rọ̀? Màá rò pé tọ́rọ̀ bá ti jọ́rọ̀ òkèrè, bí ò bá lé inú kó lé inú kó dín. Ṣùgbọ́n lóòótọ́, àwa náà rí fọ́tò kan tó jẹ́ pé Satguru Maharaji àti kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, a rí fọ́tò kan tó jẹ́ pé àwọn méjèèjì wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn tí wọ́n ń bára wọn sọ̀rọ̀ bígbà tí wọ́n ń tàkùrọ̀sọ, bóyá ní patí ni o àbí wọ́n wà ní ibì kan. Àwa náà rí fọ́tò yẹn. Àjọṣepọ̀ tàbí ọ̀rọ̀ tí wọ́n jọ sọ yẹn, bóyá lójú agbo tàbí níbòmíì, ojú wo lẹ lè fi wo irúfẹ́ ọ̀rọ̀ yẹn? Ǹjẹ́ aburú wà nínú kí odidi Ọ̀jájá Máa bá gúrú sọ̀rọ̀ ní party, àbí kí gúrú kó súnmọ́ Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, àbí kò sí nǹkan tó burú ńbẹ̀?
Ah, ẹ ṣeun olóòtú fún gbogbo ọ̀rọ̀ tí ẹ ti gbé kalẹ̀ tí àti èyí tí ẹ béèrè. Lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ̀yin náà tẹ́ ń béèrè, tẹ́ ń sọ, ẹ ò ní ṣì sọ.
Àmín o.
Ẹ ní àkọ́kọ́, ẹ sọ ọ̀rọ̀ kan lákọ̀ọ́kọ́ níbẹ̀rẹ̀ pé bàbá Satguru Maharaji, wọn ò kì í ṣe lẹ́sìn Kìrìsìtẹ́nì, kò ṣe lẹ́sìn Mùsùlùmí. Ẹ̀sìn ara wọn náà ń dá ṣe. Ẹ wá sọ̀rọ̀ kan wípé bó tiẹ̀ jẹ́ wípé wọn ò contribute sí ọ̀rọ̀ ìlú. Ibẹ̀ mo kọ́kọ́ fẹ́ clear. Tí wọ́n bá tí Guru Maharaji, gbogbo alamọ̀ yìí pé Ọlọ́run ara rẹ̀ ló pe ara rẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ gba tiẹ̀ gbọ́, wọ́n ń tẹ̀lé. Ṣùgbọ́n wípé kò contribute sí ọ̀rọ̀ ìlú yẹn, èmi ò rí pé kò ṣe o. Ó contribute sí ọ̀rọ̀ ìlú nítorí pé àwọn kan ń tẹ̀lé. Irú àwọn tó dẹ̀ ń tẹ̀lé yẹn, tó ní population, tó ní congregation tiẹ̀, àwọn kan ń jẹ lábẹ́ ẹ̀, ó ń ṣe fáwọn kan, torí pé ní tí ò bá ní tó ń ṣe tó bá lòdì sí òfin ìlú wa ni ọlọ́pàá ó ti gbé e. Wọ́n ti stop ẹ̀ pé ní tó ń ṣe o, ó lòdì sí orílẹ̀-èdè Nàìjíríà.
òfin
So a lè sọ wípé
kò contribute.
Ní apá abẹ́yẹ, gbogbo àlàdé mọ́ Satguru Maharaji. Àwa kan kan tẹ̀ tó bí wa sáyé láti mọ̀, àwa kan àti kékeré láti ń gbórúkọ Satguru Maharaji tó sì ń ṣèjọba tiẹ̀.
Ẹnìkan kò dẹ̀ di lọ́wọ́.
Kò dẹ̀ sẹ́ni tó di lọ́wọ́. Ó dẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ṣe, ó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe, tó dẹ̀ ń ṣe tiẹ̀, tó dẹ̀ ń ṣe ìjọ tiẹ̀. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan wọ́n ń sọ ìdàkejì, àwọn kan ń sọ ìdàkẹta, àwọn kan ń sọ ilé, ṣùgbọ́n kò sí tẹ̀dá ṣe lórí ilẹ̀ yèpẹ̀ tí wọ́n ní sọ nípa rẹ̀. So Satguru Maharaji, ó níjọ tiẹ̀, Ọlọ́run ara rẹ̀ ni. Ó lóun ò gbàgbọ́ nú pé Ọlọ́run kan wà, kò sì gbàgbọ́ nú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, kò dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀sìn Mùsùlùmí. Ó gbàgbọ́ nínú ẹ̀sìn tiẹ̀. Bẹ́ẹ̀ ẹ̀sìn tiẹ̀ tó fi lélẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà wọ́n sì ń tẹ̀lé ẹ̀sìn tiẹ̀ títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, rẹpẹtẹ.
Ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ bàbá wa olórí adé, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ọba orí adé ni. Kí ó tó jọba orí adé gan, oníṣòwò ni, is a businessman tó ti bá lọ́balọ́ba ṣe pọ̀ kó tó wá di pé ó wá jọba orí adé. Ká wá wo ọba orí adé tó wá jẹ yìí, ó jọba aládé, ọba aládé ó sì bá lórí ohun gbogbo ni. Kò sẹ́ni tí ọba aládé ò lè bá ṣe o.
Kò sẹ́ni tí ọba aládé ò lè bá ṣe.
Kò bá jọ olóṣèlú ni o, kò bá jẹ́ kólódé tí òkè. Ẹ jẹ́ kọ́kọ́ kọ́ bá pẹ̀rẹ̀ wá ká tó máa sọ̀rọ̀ lọ. Tí ọba Adéyẹyè Ògúnwùsì àti Pásítọ̀ Adébóyè tó jẹ́ olórí Redeem tó bá jẹ́ ya picture pọ̀, kí ló dé tí wọ́n sọ pé kí ló dé tí ọba Adéyẹyè ṣe bá Pásítọ̀ Adébóyè ya fọ́tò pọ̀? Tó bá bá Bíṣọ̀bù Oyèdépò ya fọ́tò pọ̀, kí ló dé tí wọ́n ṣe sọ pé kí ló dé tí ọba aládé, ọba ẹlẹ́sìn ìbílẹ̀ tó ń bá Bíṣọ̀bù Oyèdépò ya fọ́tò pọ̀? Ṣùgbọ́n tó máa wá rí ọba wa Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì àti Guru Maharaji tájọ dúró ìṣẹ́jú 10 gan àbí 20 ìṣẹ́jú tí wọ́n jọ ń sọ̀rọ̀, ìyẹn ò ní pé bàbá wa Ọ̀jájá wọ́n ti ṣe tí ò dáa àbí wọ́n kọjá ìyá ara wọn. Rárá, kò sẹ́ni tí ọba ò lè bá tó pọ̀.
Kò sẹ́ni tọ́ba ò lè bá tó.
Kó jẹ́ àjẹ́ ayé àti àjẹ́ ọ̀run gan ni ọba Adéyẹyè rí, wọ́n tún jọ ṣe pọ̀, nítorí pé ọba ò lòdì sí èyí kankan, ọba ó ba lórí ohun gbogbo ni. Kó jáǹjẹ̀nu ni ọba Adéyẹyè pàdé, wọ́n jọ dúró, wọ́n jọ sọ̀rọ̀ bó ìlú ó ṣe dá, bó líle ó ṣe dá, nítorí pé ọba Adéyẹyè kò lè dúró níbi ìbàjẹ́. So nígbà tá a dẹ̀ ti sọ wípé Satguru Maharaji ó lẹ́sìn tiẹ̀ tó ń ṣe, ó sì láwọn tó gbàgbọ́, ó sì láwọn tó ń tẹ̀lé. Káni tó dẹ̀ ń ṣe ni ó lòdì sí òfin ìjọba ni, ìjọba ó ti dá dúró pé ìtẹ̀ ń ṣe o, ó lòdì sí òfin ìjọba.
Torí ó ti wà tipẹ́.
Tipẹ́tipẹ́, ó ti wà ní àìmọye ìjọba, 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 ìjọba tó ti lọ, ó sì wà ń bẹ̀. Níwọ̀n ìgbà tó yẹ pé nǹkan tí Satguru Maharaji tó ṣe tí wàá ti lòdì sófin ìjọba, èmi ò rí nǹkan tó burú bẹ́ẹ̀ pé Satguru Maharaji àti ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì tí Ilé Ifẹ̀, ipò wọn jọ dúró, wọn jọ ń sọ̀rọ̀. Wọn bá jọ sọ̀rọ̀ wọn náà wà, kò sí nǹkan tó lòdì ńbẹ̀.
Pé kò sí nǹkan tó burú ńbẹ̀.
Kò sí nǹkan tó burú ẹ̀ pé wọ́n jọ ń sọ̀rọ̀. Torí àwọn ṣe mú example wà wípé nítorí fi wọ́n bá Adéyẹyè tó fi mú Pásítọ̀ Adébóyè báyà fọ́tò.
Tó fi ń bá pásítọ̀ sọ̀rọ̀, tó ń bá àfa sọ̀rọ̀.
Tó ń bá àwọn àfa sọ̀rọ̀. So kò sí nǹkan tó le jù pé wọ́n bá Satguru Maharaji wọ́n ipò ọjọ́ lọ́rọ̀ pọ̀.
Àmójú wo lẹ fi wo ìrònú Àti àfojúsùn Satguru Maharaji ní àwùjọ wa.
Ìrònú tèmi fi wo Satguru Maharaji láwùjọ wa.
Àti ìgbésẹ̀ sí àti àfojúsùn ẹ̀ pé Satguru Maharaji tí wọ́n ní pé àwọn dá wà ní.
Ṣẹ̀mẹ́kẹ́ mo sọ níbẹ̀rẹ̀ pé nǹkan tí Satguru Maharaji tó máa ń ṣe, bóyá kò dáa ní o, bóyá wọ́n ń ṣe bí ní o ní kọ̀kọ̀ ní, bóyá wọ́n ń ṣe bí gbangba ní o, bóyá wọ́n ń ṣe rere ní kọ̀kọ̀, wọ́n ń ṣe rere ní gbangba, so far as tí òfin Nàìjíríà tí ò ti go against ẹ̀, tí ò ti stop wọn pé n tẹ́ ń ṣe o, ó lòdì sí òfin ìjọba.
Táwọn ìjọba ò ti lè lọ mú un.
Ká ló lòdì sí òfin ìjọba ni, ìjọba ò ti mú wọn ti dá wọn dúró.
Torí pé Látàyé àwọn Sani Abacha, before tiẹ̀ ti wà tipẹ́.
Látàyé àwọn Sani Abacha, Before then ni bàbá yìí ti wà títí up to date.
A sì rí ìjọba kankan kó lọ ka mọ́.
Kankan tó lọ ka mọ́ pé n tẹ́ ń ṣe o, ó lòdì sófin ìjọba, bóyá ó ń pààyàn oríyàn mọ́lẹ̀ ni o, bóyá ó ń ṣoore ni o, Bóyá wọ́n ká nǹkan mọ́ lọ́wọ́, kò sí evidence tó jáde pé ìjọba báyìí báyìí wọ́n stop Satguru Maharaji.
Àbí wọ́n tiẹ̀ ti ká nǹkan kan mọ́ ọ̀dọ̀ ẹ̀.
So èmi ò rí nǹkan kan tó burú ni pé Satguru Maharaji àti ọba wa Adéyẹyè Ògúnwùsì wọ́n jọ dúró, wọ́n jọ lọ́rọ̀ pọ̀, nítorí pé ọ̀rọ̀ tẹ́jọ́ ń sọ pọ̀ àwọn bóyá fún positive one ilẹ̀ wa ni, tí ilẹ̀ Yorùbá ni. Torí èyí tí ò bá dá lọ́rọ̀, kò síbi tí ọba wa Adéyẹyè Ògúnwùsì tí wọ́n lè fi gbé ọ̀rọ̀. Ẹ̀yin náà já wò nígbà tí ọba wa Adéyẹyè Ògúnwùsì tí wọ́n fẹ́ wọ ilé agbára lọ fún ọlọ́jọ́ festival fún ọjọ́ 7. Ìgbà táwọn oníròyìn jáde, àwọn oníròyìn sọ wípé bàbá wa fẹ́ wọ ilé láti lọ bẹ àwọn alálẹ̀lẹ̀ nítorí ọ̀rọ̀ ASUU strike àti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ǹjẹ́ àmọ́ torí alájọ sọ pé a ò mọ tí ọba wa Adéyẹyè Ògúnwùsì tí
Tí wọ́n ń bá Guru Maharaji sọnú àwòrán tá a rí.
Bóyá nínú ọ̀rọ̀ orílẹ̀-èdè wa náà ni bí ọ̀rọ̀ orílẹ̀-èdè wo ṣe dá.
Kádẹ́pẹ́ bọ́rọ̀ bílẹ̀ Yorùbá ó ṣe dáa náà ni wọ́n sọ.
Bọ́rọ̀ bílẹ̀ Yorùbá ó ṣe dá, bóyá positive way ni wọ́n ń sọ. Ṣùgbọ́n ẹ̀mẹ́pà wọ oníwèé ìròyìn, ọ̀pọ̀lọpọ̀ wa, ohun tí ò bá ṣẹlẹ̀ làwọn gbé jáde. Bẹ́ẹ̀ ni.
Ah, ṣùgbọ́n tá a bá ní ká fojú wo abala kan pa ti Guru Maharaji nìyẹn. Gẹ́gẹ́ bí Ọọ̀ni of Ifẹ̀, inú mi ti ẹ̀dùn pẹ́yìn jọ mọ̀ fẹ́ á jẹ́ kọjá pọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ.
Ǹjẹ́ wò ní sọ pé à ń support?
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé nígbà tẹ́ kọ́kọ́ support Guru, Guru ẹ̀ sọ ọmọ Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tábà ní bóyá tọ́wọ́ pé ọmọ Ifẹ̀ náà ni Guru náà sí àní kí bóyá torí pé Guru jọ ọmọ Ifẹ̀ ni bò tá a dúpẹ́ pé Guru kì í ṣe ọmọ Ifẹ̀. Ẹ já padà sórí ọ̀rọ̀ kábíyèsí ọba Adéyẹyè. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ló máa ń lọ sọ́dọ̀ wọn. Oníkálukú máa ń lọ fún mọ̀ràn. A rí i pé ọba ò bẹ́lẹ̀ bá dé, ọba máa embrace, bí tọ̀hún dé, ọba máa fà mọ́ra. Ojú wo lẹ fi wo ìṣesí ọba pẹ̀lú àwọn olóṣèlú?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun olóòtú.
Àti bíbí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń bínú pé kábíyèsí yóò bá níṣẹ́ lọ́yẹ̀kẹ́ mọ́ bá sọ̀rọ̀ kọ́ ẹ̀kẹ́ báwọn olóṣèlú yìí sọ̀rọ̀ mọ́. Mo fẹ́ kẹ́ ẹ bá yànnà náà gbogbo igun méjèèjì yẹn.
Ká má ṣe gbàgbé wípé ọba Adéyẹyè Ògúnwùsì, wọn ò jọba lórí àwọn olóṣèlú nìkan o. Ọba Adéyẹyè Ògúnwùsì, wọn ò jọba lórí àwọn APC nìkan o, wọn ò jọba lórí PDP, bẹ́ẹ̀ wọn ò jọba lórí Labour Party nìkan, bẹ́ẹ̀ wọn ò jọba lórí àwọn Odùduwà Nation nìkan o. Ó jọba lórí gbogbo Yorùbá ni.
Lórí gbogbo Yorùbá.
Lórí gbogbo ọba aládé. Ó tún wá dàbí leader kán lè yẹn jẹ́ leader.
Aṣíwájú.
Aṣíwájú. Ẹ tó ẹ̀dẹ̀ ti já aṣíwájú tí gbogbo ẹ̀ bá ń wá sọ́dọ̀ yín, ẹ ò lè ta ẹnìkan dànù kẹ́ ẹ mú ẹnìkan mọ́ra. Gbogbo wa náà máa kó mọ́ra. Èyí tí ó kàn ṣẹlẹ̀ ni pé ọba wa yóò wá mọ́ fún wa ní ìyànjú, yóò wọ́n mọ́ fún wọn ní advice pé ẹ̀yin tẹ́ fẹ́ ṣe yìí o, tó bá jẹ́ ilẹ̀ débẹ̀ o, ẹ ṣe dáadáa o, kẹ́ múnú aláàlú dùn, ẹ ṣe lè dáadáa o, ẹ ṣe tọ̀ dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ rò pé tó lóṣèlú bá débẹ̀ ẹ̀kọ́ kọ́ bá lé ẹ̀ dànù ni.
Ọba ò lè lé olóṣèlú dànù nítorí pé olóṣèlú aráàlú náà ni wọ́n. Olóṣèlú tìlú náà ni wọ́n sì ń ṣe. Olóṣèlú ó dẹ̀ wà ní under law. A lè sọ pé a fẹ́ ta olóṣèlú dànù. Ọba ò lè ta olóṣèlú dànù. Sòfà àti ọba ò lè ta àwọn Christian dànù, ọba ò lè ta mùsùlùmí dànù. Ká má ṣe gbàgbé ọ̀rọ̀ Guru Maharaji tá a sọ.
Tá a bá bọ̀.
Tó bá wù mí, mo lè sọ pé ẹ̀sìn Guru Maharaji ni màá ṣe.
Tó bá wù yín, kò sí tó burú bẹ́ẹ̀.
Ká má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ kan ló ń ṣe Christian o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ àwọn kan ò ṣe mùsùlùmí, àwọn kan kò ṣe
ẹ̀sìn àbáláyé.
Àwọn kan ò tún ṣe yẹn o.
Wọn kò tiẹ̀ ṣe kankan.
Àwọn kò ṣe kankan. Ọ̀tọ̀ tún lẹ́sìn táwọn míì ó láwọn ẹ̀sìn kan tó wá láti India, tó wá láti táwọn kan tó ń ṣe o, tí àdẹ condemn, tí ìjọba ò condemn. Sọfá tíjọba wọn ti lè condemn ẹ̀sìn Guru Maharaji, kò sẹ́ni tí ò tọ̀ láti lọ ṣe ẹ̀sìn Guru Maharaji, kò dẹ̀ sẹ́ni tí ò lè bá. Tó bá dọ̀la, ẹ lè rí picture ayé bọ́bá àti Guru Maharaji tájọ picture pọ̀. So bàbá wa ní Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá tí Ilé Ifẹ̀, kò sí ẹni tí wọn ò lè bá ṣe pọ̀, wọn ò délé táìlì kankan dànù. Bó bá dọ̀la, bí PDP bá lọ sí ààfin wọn, wọ́n máa gbà lálejò.
Wọ́n á gbà lálejò.
Tọwọ́ tẹsẹ̀. Wọ́n á dẹ̀ ṣe ìwọ̀n tán lè ṣe pé báyìí ní ká ṣe o, Báyìí ní kẹ́ ṣe tẹ́ bá débẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé APC náà ló dé ààfin bàbá wa Ògúnwùsì báyìí, ó tẹ̀ tó gbà kan gbà tí olórin tó ṣẹ̀ ń dìde, Portable Zazu, tó débẹ̀, àwọn yẹn sọ pé yẹn gbogbo ẹ̀ ní ọba ń gbà láàyè.
Èmi náà gbọ́ yẹn, mo gbọ́.
Ọba ò lè lé èèyàn dànù.
Wọ́n ní sọ yẹ kẹ́ gba Sàásù láàyè.
Wọ́n ní ṣẹrẹ ṣẹrẹ, ó yẹ kí ọba máa
Pé wo ni àbúrò mọ́ gbàlejò kọ́lú.
Àwọn Mr Macaroni kan máa gbà wọ́n láàyè láàfin, ṣé kó máa rí bẹ́ẹ̀? No, ọba ó ba lórí ohun gbogbo ni. Ọba gbọ́dọ̀ kó yẹn mọ́ra ni, torí tí ọba tún gbarú wọn láàyè, ara àwọn oníwèé ìròyìn tí wọ́n jáde pé ọba ń ta àwọn kan dànù, ṣé bí Yorùbá ni gbogbo wa.
Wọ́n fà wọn kan mọ́ra.
Wọ́n fa àwọn kan mọ́ra. So bó ṣe yẹ kó rí náà nìyẹn. Ẹnikẹ́ni tó bá ti lọ sí ààfin ọba, ọba gbọ́dọ̀ gbà mọ́ra ni. Ọba náà wàá lo ipò ọba láti fi bá wọn sọ̀rọ̀ pé báyìí ní kẹ́ ẹ ṣe, báyìí ní kẹ́ ẹ má Ibi ní kẹ́ ẹ ṣe, tọ́ ní kẹ́ ẹ tọ́ ibẹ̀ ẹni.
Eléyìí ní kẹ́ ẹ má ṣe.
Ọba wa fipò ẹ̀ sọ̀rọ̀ fún wọn pé ìyà ń jẹ aráàlú o, ìyà ń jẹ òṣìṣẹ́, ìyà ń jẹ ọ̀dọ́, ọ̀rọ̀ iléèwé àwọn ọ̀dọ́, ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, owó àwọn òṣìṣẹ́ níbi tára tì ní ẹ̀wọ̀ èèyàn. Ibẹ̀ ni ọba ò ti fipò ẹ̀ láti fi bá àwọn èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tí àwọn olóṣèlú bá ń wá sí ààfin ọba, táwọn èèyàn wá, tí ọba ń ta wọ́n dànù, báwo lọ́ba ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀? Báwo lọ́ba ọba ṣe fẹ́ nípàdé pẹ̀lú wọn? Ṣùgbọ́n gbà tó bá kí ọba láàfin àbí tó bá pàdé ọba ní program, ibẹ̀ ni ọba ò ti fi opportunity láti fi ọ̀rọ̀ bọ̀ wọ́n lára pé báyìí ń ṣẹlẹ̀ o, báyìí ní ká ṣe, torí olórí olórí làwọn.
láti ti ọ̀rọ̀ bọ̀ wọ́n lára. Olórí ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, true, olórí ni wọ́n ti gbọ́rọ̀ tí ibi tí bàtà ti ń ta Aráàlú lẹ́sẹ̀.
aráàlú. Àlàyé yín ó ṣe àlàyé iṣẹ́ ìwà yé mi ni, ṣùgbọ́n ojú wo lẹ rò pé Ọọ̀ni of Ifẹ̀ fi wo ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ ASUU? Torí pé ọ̀rọ̀ tó jẹ́ pé ó tún mìgboro títí ń sìn tí pé kò dẹ̀ kò, in fact, mo lè sọ fún yín pé ọ̀rọ̀ ASUU ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò sí fọwọ́rọ́ sẹ́yìn lásìkò tá a wà yìí. Ìjọba yarí, ó lóun ò ní gbọ́ nǹkan tí ASUU ń sọ. Kódà wọ́n ṣe débi pé ASUU ló yẹ kó gbéjọba lọ sílé ẹjọ́ pé wọ́n jẹ àwọn lówó, ṣùgbọ́n ìjọba ló tún gbé ASUU lọ sílé ẹjọ́. Ìjọba tó dẹ̀ gbé ASUU lọ sílé ẹjọ́, àwọn náà mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Dídé tí wọ́n délé ẹjọ́, tí wọ́n padà dé láti ilé ẹjọ́ báyìí, ilé ẹjọ́ kan pàṣẹ ni pé ẹgbẹ́ ASUU o, ó yá, lọ wọṣẹ́ báyìí tipátipá báyìí túláàsì. Àwọn kan wá ń sọ̀rọ̀ nú ẹgbẹ́ ASUU pé, "Ah, nígbà tẹ́ wá ní káwọn kìíní yìí ó wọlé, ṣé kán wọlé sí inú òfìfo nìkan máa fi lọ sílé ìwé ni, àbẹ́ fẹ́ kí awórókó gbé wọn léèwé?" Ẹjẹ́ amúlẹ̀yẹ kọ̀ọ̀kan. Ojú wo tàbí ìhà wo lẹ́rù pé Ọọ̀ni of Ifẹ̀ wá kọ sí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ ASUU?
Ẹ ṣeun, olóòtú. Ẹ rí i pé gbà tí à ń sọ̀rọ̀ látẹ̀kan, ó fẹ́ dàbí pé ohùn mi lọ sókè.
Ẹ̀yìn gbà tó adórí ASUU, mo rí i pé gbígbà bàálù fẹ́ land ni.
Ó yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé fún orílẹ̀-èdè Nàìjíríà, bá a ṣe sọ pé orílẹ̀-èdè Nàìjíríà, a máa ń pè ní Giant of Africa.
Kódà tó máa ń sọ pé ilẹ̀ tó ń sàn fún wàrà àti oyin.
Ìtìjú ni fún orílẹ̀-èdè Nàìjíríà wípé iléèwé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wà ní strike fún over 7 months, oṣù 7 díẹ̀ sẹ́yìn. Ìtìjú gbà ní fún orílẹ̀-èdè Nàìjíríà, ìtìjú dẹ̀ ní fún àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́ wípé àwọn ìjọba àpapọ̀ wọ́n gbé ìjọba ASUU lọ sí ilé ẹjọ́. Nígbà tí dẹ̀ ilé ẹjọ́, ilé ẹjọ́ dá lẹ́jọ́ wípé kí àwọn ASUU kí wọ́n padà sí ilé ìwé wọn, kán sì bẹ̀rẹ̀ iṣẹ́. Àwa padà gbọ́ wípé àwọn ASUU náà wá yarí o wípé àwọn ò lọ pe ẹjọ́ padà, ẹjọ́ kò tẹ́mi lọ́rùn.
Ah, wọ́n lọ máa pe ẹjọ́ kò tẹ́ lọ́rùn.
Wọ́n làwọn ò pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn padà báyìí.
Kwan náà tó fẹ́ padà gbéjọba lọ sílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn.
Nígbà tó bá ń pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, tẹ́ ń gbéjọba lọ sí ilé ẹjọ́ ìjọba, ǹjẹ́ ṣé kò dàbí pé wọ́n ń ba ilé ayé àwọn ọmọ jẹ́ ni?
Àbí ká sọ pé bí ìgbà téèyàn ń fi ẹjọ́ ìkà sun ìkà.
Èèyàn ń fẹjọ́ ìkà sùn. Èmi ò ní lo ọ̀rọ̀ yìí pé wọ́n ń fi ẹjọ́ ìkà sùn ìkà. Èmi ò ní lò bẹ́ẹ̀, nítorí pé tí ìjọba bá ní ká padà sí ẹnu iṣẹ́ wọn padà, ìjọba tó ní ká padà, ẹ̀yin ò tí ì mọ̀ tí ìjọba fẹ́ ní kẹ́ ẹ ṣe. Ìjọba pàṣẹ kẹ́ ẹ padà, ẹ̀yin lè ò ní padà. Ẹ dẹ̀ ti ń lo oṣù 7 nílé. Ìjọba sì ní kẹ́ ẹ padà sẹ́nu iṣẹ́, ẹ̀yin lè ò ní padà. Ǹjẹ́ ṣé à ń tún ilé ayé àwọn ọmọ wa ṣe ni, àbí à ń ba ilé ayé àwọn ọmọ jẹ́? Lóòótọ́ wọn ti sanwó oṣù, ṣùgbọ́n ìjọba tó ní kẹ́ ẹ padà, tíjọba ọba tí ní plan pé kẹ́ ẹ padà, ẹ̀yin ẹ̀ tí ẹ kọ́kọ́ padà sẹ́nu iṣẹ́ náà. Tẹ́ bá wá padà, tíjọba ọba wá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ tún wá lè lọ strike padà. Ṣùgbọ́n Ẹlẹ́ ò ní padà, ò ní padà. Oṣù kìíní lọ, oṣù kejì lọ, ìkẹta lọ, ìkẹrin lọ, ìkarùn lọ, ìkẹfà lọ, ìkeje ló tún lọ yìí. Ǹjẹ́ àwọn ọmọ wa, ṣé bí wọ́n ṣe máa jókòó lérè? Ká má dẹ̀ ṣe gbàgbé pé campaign ń bọ̀ lọ́nà, òṣèlú ń bọ̀ lọ́nà. Ọmọ tó bá dẹ̀ ọwọ́ ọmọ tó bá dilẹ̀ lèṣù ń yálò. Tí àwọn òṣìṣẹ́ tí wọ́n bá wọlé padà, ibẹ̀ ni àwọn ọmọ wa ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti yàyàkuyà kalẹ̀ báyìí.
Kọ́ máa di pa àwọn ọmọ ya tọ́ọ̀gì.
Àwọn ọmọ tiẹ̀ ti ya tọ́ọ̀gì kalẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ti lóyún.
Ṣé ẹ wá ń blame àwọn olùkọ́ fásitì ASUU ní báyìí?
A máa blame àwọn olùkọ́, a dẹ̀ máa blame ìjọba. Àwọn méjèèjì ló lẹ́bi lọ́wọ́.
Ní ẹjọ́ lẹ́bi.
Wọ́n jọ lẹ́bi.
Ẹ ṣá ẹ máa bọ́rọ̀ bọ̀.
Nítorí pé tá a bá wo ọ̀rọ̀ tí àwọn olùkọ́ wa náà ń sọ, kì í ṣe ọ̀rọ̀ owó oṣù nìkan náà ń sọ o. Tá a bá wò ní sísẹ̀ ń tẹ̀lé, tá a bá ń tẹ̀lé ọ̀rọ̀ ASUU strike, kì í ṣe, ó dà pé ọ̀rọ̀ owó oṣù nìkan, kì í ṣe àkọ́kọ́, kì í ṣe kèké ṣó, ó dà pé òun fẹ́ wà ní kẹta àbí kẹrin gan ni. In tó ń jẹ́ nǹkan tó ń mọ àwọn òṣìṣẹ́ táwọn sọ pé àwọn ò ní wọlé tíjọba ò bá dá wọn lóhùn. Wọ́n sọ pé tá a bá compare àwọn government university ìjọba àti private university, wọ́n máa rí pé ìyàtọ̀ wà ń bẹ̀.
tó jẹ́ tìjọba, ìyẹn tàwọn aládàáni, Bí irú àwọn ìyàtọ̀ wo ni wọ́n ló wà ń bẹ̀?
Òun náà mo fẹ́ mú jáde yìí ipe tó máa wo àwọn offices wọn, tá a bá wo classroom, lecture rooms tí wọ́n ti ń lecture àwọn
tó ti ń fún ọ ní àwọn ìdánilẹ́kọ̀ọ́.
Wọ́n ní tá a bá wo lecture rooms àwọn tìjọba, ó kù díẹ̀ káàtó. Wọ́n ní irú class tó bá yẹ kí student bíi 200 wà, kíláàsì kéré, ọ̀pọ̀lọpọ̀ ò ní lè wọ kíláàsì lẹ́ẹ̀kan náà. Ìyẹn bẹ́ẹ̀, táwọn bá tún wá wà ní lecture room, táwọn máa ń give àwọn ọmọ ní lecture room, student pọ̀, àwọn ò lè pariwo jáde kí gbogbo yẹn gbọ́, kí gbogbo student gbọ́ nǹkan táwọn ń sọ. Bí ẹ pé àwọn kan ń sọ̀rọ̀ dálẹ̀ ni, kò sí PA system. Kò sí PA system tí táwọn máa ń sọ̀rọ̀.
Bí àwọn microphone àti speaker.
Àwọn ẹ̀ẹ́dẹ̀ wóró kan tá a ṣe nu studio tó yẹ pé ẹnu ara wa nìkan la fi ń sọ̀rọ̀.
Olúwa rẹ̀ ọ̀fẹ́ kéku ni o.
Àwọn nìkan náà la mọ̀ gbọ́.
Àmọ́ dàgbọ́ ni o.
So ara àwọn kan tó ń jà fúnra pé kò sí PA system táwọn fi lè communicate pẹ̀lú àwọn student.
Débi pátì ẹ̀wà ni wọ́n tan AC sí wọn lórí.
Pé wọ́n tan AC. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ AC ní tá a bá sọ̀rọ̀ AC, ó jẹ́ pé àwọn ò ní wọlé mọ́.
Á dàbí kan.
So àwọn nǹkan tó ń sọ pé àwọn ọmọ, àwọn tó jẹ́ tí wọ́n ń rí di bíi science, kò sí kọ̀ǹpútà, kò sí nǹkan kan. Wọ́n ní ọmọ tó wà yunifásitì tí ò sí kọ̀ǹpútà ní school fún lectures, ipe irú lecture wo làwọn ń give fáwọn ọmọ? So ó wá dàbí pé nǹkan tó ń jà fún gan, owó oṣù kéré lábẹ́ nǹkan tí wọ́n Ó jẹ́ bíi Number 3 ni.
Owó oṣù fẹ́ẹ̀ jẹ́ bíi bíi stage number 2 ni. Number 3 ni.
Torí pé wọ́n sọ pé tá a bá lọ sí private university, wọ́n ní gbogbo nǹkan ló pé síbẹ̀, gbogbo nǹkan ló pé síbẹ̀. Kí wọ́n ló ṣe àwọn university ti ìjọba tó yẹ pé Òun ló yẹ kó dára jù, òun ló yẹ kó ṣe é wò jù, tó fi rí bẹ́ẹ̀?
Tó fi rí bẹ́ẹ̀.
Nǹkan táwọn olùkọ́ yìí tí wọ́n ń jà fún leléyìí, tíjọba yìí sọ pé kí wọ́n wọlé, àwọn náà sì dúró pé àwọn ò ní wọlé o, àwọn náà ó pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn.
Ṣùgbọ́n tá a bá ní ká wò ó lóòótọ́, àwọn nǹkan tẹ́ ní àwọn olùkọ́ varsity tí wọ́n ń jà fún yìí, ó tó torí.
Ó tó nítorí pé.
Ṣé tówó oṣù ní ká sọ ni, àbí ti àwọn facilities tí ẹ ní wọ́n ní wọ́n ní àwọn fáwọn?
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́ wá lọ́ọ́ káwọn olùkọ́ kan wọlé, ìjọba ò tí ì mú kankan kúrò nínú àwọn ìbéèrè wọn náà.
Ìjọba ò tí ì gbé ìgbésẹ̀ kankan. Ká má ṣe gbàgbé ipe kò sẹ́ni kankan tó wà nù ìjọba tó bọ́ agbádá kalẹ̀ pé ìjọba ò lówó, òun ò ṣèjọba mọ́. Ààrí kankan látòrí president wa títí dé ìsàlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n wípé ìjọba ò lówó, èmi ti bọ́ṣọ sílẹ̀, mi ò sí lọ́fíìsì, mi ò ṣèjọba mọ́. Wọ́n ń gbowó oṣù wọn tán pé wardrobe allowance ni o, visitors allowance ni o, travelling allowance, gbogbo ẹ̀ ló ń pé fáwọn ìjọba wa.
Tó jẹ́ gbogbo àwọn allowances wọn.
Gbogbo ẹ̀ ló ń pé. Kí wọ́n ló dé tó jẹ́ pé àwọn tá à ń pè ní ọjọ́ ọ̀la wa, àwọn ọmọ tá à ń pè ní ọjọ́ ọ̀la, àwọn equipment tí àwọn facilities wọn need, à ṣe fún wọn? University wa dàbí lè ó wá dàbí primary school ìjọba. Àwọn kan táwọn lecturers wa tí wọ́n ń jà fún lélẹ̀, kì í ṣe nípa owó oṣù wọn nìkan.
Àmọ́ lẹ́ẹ̀kan mo rí pé ẹ blame àwọn òṣìṣẹ́ ASUU pé ó yẹ kán wọlé.
Ibi tẹ́mi náà ti blame wọn náà ni pé nígbà tí ìjọba ti ní kán wọlé.
Gbogbo tó wá béèrè, ìjọba ò tí ì fún wọn.
Kì í ṣòdì náà ti ń sọ pé kán wọlé. Àti oṣù díẹ̀ sẹ́yìn níjọba ti ní pé kí wọ́n wọlé. Ó ti yẹ káwọn náà wá wọlé padà. Tó bá wá wọlé oṣù Tíjọba ò bá tiẹ̀ wá dá wọn lọ látọ̀ wá mẹ́ pé wọ́n ti ṣètò ẹtí ní kán wọlé.
Pé kán wọlé wò ná. Wọ́n dẹ̀ wọlé.
Wọ́n ti wọlé ẹ̀rẹ̀.
Ìjọba ní ò
Ìjọba ní ò dá wọn lóyún, ìgbẹ́ làwọn yóò ti wá dìde sí wọn. Ṣùgbọ́n nísìnyí, Ọ̀rọ̀ ti ń di pé àwọn ASUU gan ti ń jẹ̀bi pé ìjọba tẹ́ kú gbé lọ ilé ẹjọ́, kẹ́gbẹ́jọba lọ ilé ẹjọ́ fọdún 10, ẹ̀ lè win ìjọba.
Ọ̀rọ̀ yín yé mi. Kódà kéèyàn gbé ẹ lọ sí
Torí ìjọba tẹ́ gbé lọ ilé ẹjọ́, àwọn tí wọ́n ò dájọ́, ìjọba ló fi wọ́n síbẹ̀.
Ìjọba ni.
Ó kẹ́ dàbí pé à ń dami sínú apẹ̀rẹ̀ ni.
Ibẹ̀ ẹ̀gbọ́n tí mo sọ lẹ́ẹ̀kan pé nígbà bá mú ẹjọ́ ìkà, ẹ tún lọ fi sọ fún ìkà.
Ìkà.
Báwo kí lẹ fẹ́ bá ń bẹ̀?
Torí ẹ̀ mo ṣe sọ pé ǹjẹ́ ṣafẹ́ péjọba níkà nísìnyí?
Ìkà ni wọ́n jẹ́ lójú àwọn ASUU.
Ìkà ni wọ́n jẹ́.
Tí ASUU bá wò wọ́n, Kò sí tásù fẹ́ sọ ju pé irú èmi sìn, èmi ò lè pe ìjọba níkà torí èmi ò ṣiṣẹ́ ní yunifásitì, iṣẹ́ ara tèmi lèmi ń ṣe.
Ìkà ni wọ́n jẹ́.
Ìjọba ò jẹ mí lówó, èmi náà ò jẹ wọ́n lówó.
Ká má ṣe gbàgbé pé àwọn ASUU wa iná, kí wọ́n ronú, kí wọ́n rò pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti wà ní final year tó jẹ́ pé project lásán náà fẹ́ kọ.
Ẹ ìjọba náà, kíjọba náà rò ó.
Tá ti lọ sí strike.
Ó ti yé yín, kápẹ́ ìjọba bá rò pé báwọn ṣe ní ọmọ, bọ́mọ tàwọn ṣe rí ní gbogbo akẹ́kọ̀ọ́ náà bá ṣe rí, ìjọba ò ní jẹ́ káwọn ASUU bínú. Kódà ẹ̀yìn strike yẹn kọ, ẹ pẹ̀lẹ́, strike yẹn kò yẹ kó wọ 7 days.
Gbogbo ìgbà tí Gbogbo ìgbà tí wọ́n ti wà strike nísìn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó yẹ pé wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń lọ school lórílẹ̀‐èdè míì, Ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàgbé pé àwọn ti parí yunifásitì.
Wọ́n ti jáde. Ó
Tá bá wo ìlú táwa lórílẹ̀‐èdè Ghana, ó ti parí yunifásitì.
Láti ẹ̀wá sọ̀rọ̀ tó lọ kàwé ìlú èbó.
Tá ló ń dúpẹ́ ní church pé àwọn ti parí bẹ́ẹ̀, àwọn tájọ jẹ́ mate kan náà sì wà ní inú suspension.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹja sùn tọrọ, ẹja sùn tọrọ gbé kínní.
Ìwé sọ síwájú pé a ó bújọba, a ó sì bọ́ àwọn ASUU náà, but ìjọba ló pọ̀ jù, nítorí pé bẹ́ẹ̀ bá lẹ̀ lówó lọ́wọ́, ẹ̀ lówó lọ́wọ́, ẹ ṣáà ń gbowó oṣù, ẹ̀ ń sanwó oṣù fúnra yín. Kí ló dé tí ẹ ṣe dáwọ́ oṣù tí ń dúró pé owó oṣù ìjọba o, ẹ̀yin tẹ́ wà nínú ìjọba, a ò ní sanwó oṣù yín fún oṣù 2, oṣù 3 o.
Ká fi dá àwọn ASUU lóhùn.
Láfi dá àwọn ASUU lóhùn.
Ṣé ẹ mọ̀ pé àwọn ASUU náà ń kọ́ gbogbo èèyàn lẹ́kọ̀ọ́ já?
Ibẹ̀ náà wọ́n yóò ti dùn pé àwọn ìjọba ń ṣe tàwọn ibà wà láti àwa la dìbò fún yín tá a fi yín síbẹ̀, ẹ̀yin kọ́ lẹ gbéra yín síbẹ̀. Ó ṣe wá jẹ́ pé nísìn ẹ̀ wá lè dá ìṣòro wa lóhùn mọ́.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé tí gbogbo aráàlú bá ti dìbò, ní tá à ń sọ nìyẹn pé àwọn ìjọba, àwọn náà fi ọ̀rọ̀ sẹ́nu gbogbo àwọn tó ń jà fún Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni.
Torí pé tó bá jẹ́ pé ìlú lọ bó ṣe yẹ kó lọ, bóyá Yorùbá Nation yẹn àbá tiẹ̀ tí ì gbọ́n sí.
Yorùbá Nation
Ṣùgbọ́n gbọ́ jẹ́ pé ó dàbí kó bá jọba lórí ìlú, ọba tó jọba lórí ìlú, àwọn aráàlú tó ń ṣèlú lé lórí, wọ́n rí i pé nǹkan ò lọ déédé. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn ò fọ̀n bí ọmọ èèyàn. Kò sí nǹkan tó ṣẹ́kù náà ju pé kí ìlú máa dàrú lọ. Nígbà ọba ti di pé ìlú tó wà tó jẹ́ pé àwọn olórí nìkan ló ń gbádùn.
Lẹ́ẹ̀kan ẹ sọ̀rọ̀ kábíyèsí ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, ẹ béèrè pé ipa wo náà kó nípa ọ̀rọ̀ ASUU.
Nípa ASUU, bẹ́ẹ̀ ni.
Tí mo fi yà lọ sẹ́gbẹ̀ẹ́ kan nípa ọ̀rọ̀ kábíyèsí, mélòó mélòó ni ọba Adéyẹyè fẹ́ sọ? Wọ́n ti sọ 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 sọ, ọwọ́ ìjọba ló kù sí. Mo máa ń fi ọ̀rọ̀ kan sọ ní gbogbo ìgbà pé nígbà tí ọba Adéyẹyè lọ sí program kan l'Àbújá, ebó sọ̀rọ̀ nípa ọ̀dọ́, ipe ipa wo níjọba ń kó lórí àwọn ọ̀dọ́, ipe àwọn ọ̀dọ́ tí wọ́n ń pa ti sẹ́gbẹ̀ẹ́ kan, nígbà tí wàhálà bá dé tán, àwọn tí wọ́n jọba orí adé, àwọn làwọn ń jẹ̀yà abẹ.
Àwọn làwọn ń jẹ̀yà ẹ̀.
Gbogbo yín tẹ́ ẹ wà ní gọ́ọ̀mẹ̀ntì, gbogbo yín jókòó l'Àbújá, Àbújá lè jókòó sí, mélòó mélòó nínú yín ló lè padà wá sílé kẹ́ ẹ lówó ọ̀nà wà gan nínú ilé yín nílùú tẹ́ ẹ ti jáde?
Wọ́n kọ̀ọ̀kan bọ́ lẹ́nu mọ́tò, fẹsẹ̀ rìn káàkiri àdúgbò.
Kó kàn bọ́ lẹ́nu mọ́tò, kó fẹsẹ̀ rìn ní àdúgbò tán ti bí ọ. Ṣùgbọ́n gbogbo yín jókòó l'Àbújá, àwọn ọba lè wá filẹ̀ sílùú pé káwọn ọmọ fojú kówó tí ọ̀nà ń ṣe. Ọba dé ibi wọn pé nínú hall tá a wà tá a ti ń give lecture, ọ̀dọ́ wo ló wà bí tó kéré jù? Ọ̀dọ́ tó kéré jù tó wà nù bẹ̀yẹn ní 46 years. Ṣé ọ̀dọ́ lápè yẹn?
Ó ti ń kú lọ́dọ̀ àwọn last ọ̀dọ́ nìyẹn.
Àwọn last ọ̀dọ́ ni.
Last ọ̀dọ́ gan 40 tiẹ̀ ni.
À ń ṣe program, kò sọ̀dọ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ bá ti ń di pé ó ti ń wà 46, 50.
Nígbà tá a ti ń ṣe government program tí wọ́n kárí ọ̀dọ́ àlọ́, báwo ni ọ̀dọ́ ṣe fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú?
A dẹ̀ sọ pé a wà máa sọ̀rọ̀ pé insecurity wà ń lò.
Àwa ní insecurity, àwọn bàbá bàbá là ń kárí along.
Àwọn arúgbó.
Ó ní ọba Adéyẹyè sọ gbogbo tí ọba Adéyẹyè sọ láti gba NDC, ǹjẹ́ ṣé wọ́n mú lò?
Kíní ọ̀ṣọ́ọ̀kì mi o, ọ̀rọ̀ tá à ń sọ ìṣọ́ọ̀kì mi o, ọ̀ṣọ́ọ̀kì mi ní parọ́ fún yín, torí pé ọ̀rọ̀ lẹ sọ pé níbi tíjọba bá ti wà tí ò ti mójútó àwọn ọ̀dọ́, pé àwọn ọ̀dọ́ yìí, they are the leaders of tomorrow.
Ṣùgbọ́n ẹ má yẹ ká gbẹ̀bí olóòtú, kì í ṣe pé àárọ̀ bá fín o. Ààrẹ bú àwọn ọba. Ṣùgbọ́n tábàrò tọrọ náà gbà mí, kò yẹ Mo fẹ́ ju ìbéèrè kan sáwọn tó ń gbọ́ wa.
ká sọ, ok.
Ǹjẹ́ bí ọba wa kábíyèsí igbákejì òrìṣà ọba Adéyẹyè Ògúnwùsì, ǹjẹ́ bó ṣe ń tẹpa mọ́ tí wọ́n ń bàjọba sọ ní gbogbo ìgbà nípa ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, ǹjẹ́ bó ṣe ń sọ, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn ọba ládéládé yòókù náà tí wọ́n ń dìde, tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ̀rọ̀, bóyá ìjọba bá ti gbọ́rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n jókòó sílé yìí. Nítorí pé tèmi bá fojú nù wò dáadáa, ọba Ògúnwùsì Ọọ̀ni of Ifẹ̀ nìkan ló ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ o. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ọba ládéládé yòókù náà ṣe ń sọ̀rọ̀, táwọn náà ń jáde tí wọ́n ń sọ̀rọ̀, Tábà gbàgbé ńgbà wọ́n sọ pé àwọn Oòduà Nation wọ́n ń bú àwọn ọba kan gbà kan.
Ẹ pé wọ́n ń bú gbogbo àwọn ọba.
Tó bá ń bọ́ ọba ń gbà kan, èmi ò support wọn, ṣùgbọ́n wọ́n ní tẹ̀yìn bá nǹkan tó bá kàyìn lára, èyí lè fìbínú sọ jáde bọ̀, yóò dẹ̀ pé yẹn ń bú àwọn ọba, ṣùgbọ́n wọn ò bú wọn. Àwọn ọba wa wọ́n ti dákẹ́ jù lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa, àbí torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa, àwọn ọmọ wọn ń bẹ nílùú òkèèrè tí wọ́n lọ léèwé. Ká má ṣe gbàgbé pé àwọn tó ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà náà tí wọ́n bá lọ léèwé, àwọn ni wọ́n ya tọ́ọ̀gì lọ́la, tí wọ́n yọ̀ ọ̀daràn lọ́la, tí wọ́n ò ní jẹ́ káwọn ọba wa kí wọ́n sinmi. Àwọn ọmọ wa tí àjẹ́ kan lọ léèwé lónìí, àwọn ni wọ́n di nǹkan míì lórílẹ̀-èdè lọ́la tí wọ́n ò ní jẹ́ káwọn ọba wa kí wọ́n ní sinmi.
Lọ́la. Ìyẹn lẹ́ ń sọ pa pé wọ́n tọ́ bá dilẹ̀ lèṣù máa ń bẹ̀ ṣẹ́ tẹ̀ ń sọ.
Lẹ́sùn bẹ́ẹ̀ ṣe, ṣùgbọ́n ká ní gbogbo ọba wa, ká ní àwọn náà ń sọ̀rọ̀ tán jáde bí ọba wa Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì bó ṣe ń sọ̀rọ̀ ni, bóyá àwọn olórí, bóyá wọn ò ti fetí sí nǹkan tí wọ́n ń sọ.
Àmọ́ ṣé ẹ lérò pé bóyá torí pé ọba Ọ̀jájá náà jẹ́ ọ̀dọ́? Because tá a bá ní ká wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nílẹ̀ Yorùbá.
Aláwọn ọba tó Aláwọn ọba díẹ̀ díẹ̀ náà tó jọ̀dọ̀, Olúwo of Warri ọ̀dọ́ ni.
Irọ́, ẹ tiẹ̀ jà kámọ̀ tiẹ̀ lọ jìnnà síbẹ̀ yẹn, ẹ já wá sílẹ̀ Yorùbá.
Ilẹ̀ torí tábàdà ọkọ̀ Olúwo of Warri náà, àwọn student náà wà ń bẹ̀.
Ẹ tí mo tiẹ̀ ń sọ ni pé ṣé ń pé tá a bá
Bọ̀dílẹ̀ Yorùbá, Olúwo tìlú Ìwó ọ̀dọ́ ni. A lè pe Olúwo lárúgbó, ọ̀dọ́ ni Olúwo tìlú Ìwó náà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ́ ni.
Ọ̀dọ́ náà bí ara ọ̀dọ́ náà sì ni wọ́n.
Ẹ tẹ̀ já yọ táwọn ọ̀dọ́ kó tó bá jẹ́ pé àwọn olórí adé, àwọn olórí aládé.
Orí adé wọ́n tiẹ̀ jọ́dọ̀ wọn jọ́dọ̀.
Àgbàlagbà ni wọ́n. Olórí aládé ni wọ́n, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, ó yẹ kí wọ́n sọ̀rọ̀. Kòkòrò àti wọ́n jẹ́ pọ̀ dọ́ ni kó tó sọ̀rọ̀. Ebi bàbá làwọn náà, ipò bàbá náà wà. Táwọn náà bá jáde tí wọ́n bá àwọn olórí wa sọ̀rọ̀, inú àwọn ọ̀dọ́ náà ó dùn pé àwọn ọba wa náà tiẹ̀ ń jà fún wa.
Pé kó tiẹ̀ tó di pé bí ẹ tiẹ̀ darúgbó gan, kó tó di pé wọ́n kú, ká sì fi pa rere lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó tó di pé wọ́n tiẹ̀ kú, káwọn náà tiẹ̀ jáde kí wọ́n sọ̀rọ̀ ipe àwọn sọ ọba yìí ó ṣe pa tiẹ̀, ṣùgbọ́n a lè tọ́ka sí ọba báyìí pé ọba báyìí náà ṣe pa tiẹ̀, àwọn náà sọ tiwọn fún ìjọba. A rí ọba kankan tó ń ṣe bẹ́ẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ nìkan ló ń jáde sáwọn ọba tó ń ṣe bẹ́ẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé òní president gbogbo ọba Yorùbá, ó ti yẹ káwọn ọba yòókù náà kan tiẹ̀ jáde kan máa sọ̀rọ̀.
Pé ẹ jẹ́ kí gbogbo wa kájọ pa ẹnu pọ̀.
Kájọ pẹnu pọ̀ síjọba.
Irú àwọn ọba Yorùbá tó bá wà lábẹ́kùn ní ìpínlẹ̀ Ògùn, Àtẹ̀kọ́, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, gbogbo Kwara.
Nípínlẹ̀ Ògùn, ní Ọ̀yọ́, ní gbogbo Ọ̀yọ́, tí gbogbo bá panu pọ̀ tán sọ̀rọ̀, àmọ́ pé ìjọba wọ́n fetí sọ̀rọ̀ tí wọ́n ń sọ.
Pé ẹ wá o, wọn á ní ó dàbí pé táwọn orí adé ń sọ yìí.
Nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Tán dẹ̀ sọ pé ẹ̀yin ìjọba ṣe ń pé tí wọ́n bá rí pé orí adé kan ló ń sọ̀rọ̀ ni wọ́n lè dójúlé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá rí kí gbogbo orí adé wọ́n fi ẹnu kò sí ojú kan,
ló ń sọ̀rọ̀, kò pé nǹkan báyìí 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 la fẹ́, nǹkan báyìí báyìí la fẹ́, báyìí kásá báyìí káwọ́ ni.
ìjọba máa fẹ́ wo bẹ̀ lóòótọ́.
Ìjọba ò fetí sí wọn, pé tí ẹnìkan bá ń sọ̀rọ̀, ìjọba ó sọ pé àwọn ti gbọ́ náà ni.
Wọ́n á kẹ́rù pé ọ̀dà kábíyèsí ṣe ń tẹ́fẹ́ nìyẹn àti gbọ́.
Bẹ́ẹ̀ni.
But láàrin àwọn ìjọba lóòótọ́, wọ́n lè máa rò pé ṣé báwọn yòókù wọn ò sọ̀rọ̀, ó ṣe wá jẹ́ pé inú àwọn ọba bíi mẹ́sàn-án tó wà nílẹ̀ Yorùbá, ó sì jẹ́ pé a kàn sọ fún un pé ọba pa àti gbọ́ náà ni.
ẹnìkan ló ń sọ̀rọ̀. Pé àti gbọ́ náà ni.
Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ọ̀nà wo wá ni àwọn ọba fi lè túbọ̀ contribute sílẹ̀ Yorùbá?
Ẹ ṣe ẹ bá wọn bá ń ṣèpàdé.
A kú máa ń gbọ́ pé wọ́n ṣèpàdé lọ́balọ́ba.
Àwọn máa ń ṣèpàdé lọ́ba lọ́ba lọ́ba. Irú ìpàdé tó ń ṣe yìí, tó máa gbé ìpàdé wọn tó gbé lọ sí Àbújá pé àwọn fẹ́ rí ààrẹ o, wọn lè sọ pé rárá pé àwọn ọba ò lè rà rẹ̀.
ààrẹ,
Ǹjẹ́ ṣáà tiẹ̀ gbọ́ rí nínú ìtàn pé àwọn ọba wọn lọ bá ààrẹ ṣèpàdé?
Pé kó jẹ́ pé àwọn ọba ilẹ̀ Yorùbá náà kóra wọn lọ.
Àwọn ọba ilẹ̀ Yorùbá wọn kóra wọn jọ àwọn fẹ́ lọ bá ààrẹ ṣèpàdé o.
Tóra àti àti rí kan tá a rí ọba, àwọn ọba ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò àti Ọọ̀ni of Ifẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ni. Nìkan tó lọ bá ọba ṣèpàdé ilẹ̀ Yorùbá.
Láti ilẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ nìkan ló lọ. Ó mì pé bí n tá a sọ ọ̀rọ̀ dàbí bàbá tó bí ọmọ mẹ́fà, tó wá jẹ́ pé inú mẹ́fà yẹn, ọmọ kan ṣoṣo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ pé òun nìkan nìyá ẹ̀ bí síbẹ̀.
Torí ọmọ kan Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ó lè mọ̀ lẹ́nu ń bẹ̀ dáadáa.
Àwọn ọba ilẹ̀ Yorùbá wọn lè gbìmọ̀ pọ̀ pé àwọn fẹ́ lọ ṣèpàdé lọ́dọ̀ ààrẹ, kí ààrẹ sọ pé òun ò fẹ́ rí ọba ilẹ̀ Yorùbá kankan. Tó wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ó jẹ́ kókó ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí àwọn ọba ilẹ̀ Yorùbá tó bá dé lọ ṣèpàdé, ó dá èmi lójú pé positive things á jáde, nǹkan gidi á jáde ńbẹ̀.
Á jáde.
Bẹ́ẹ̀ ni, tí àwọn ọba Yorùbá, torí pé gbogbo etí à ń dákẹ́ yìí bẹ́ẹ̀ pé à ń finá sórí orí òrùlé sùn ni o. Àwọn ọmọ tí wọ́n lọ sílé ìwé fún oṣù 7, oṣù 8 yìí, kọ́lọ́mọjà kò ṣe dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn ọba wa nígbà tó bá yá, gbogbo aráàlú ààrẹ lè fọkànbalẹ̀ súnmọ́. Ṣáwọn ọmọ tí wọn ò lọ léèwé, tí wọn ò lówó láti jẹun, wọ́n wá ọ̀nà tó ń fi lówó lọ́wọ́ ni wọ́n wáṣẹ́ mi ṣe.
Ètò kálukú ọmọ wa nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ètò kálukú ọmọ ní parọ́ fún yín. Táwọn èèyàn máa wá wá nìyẹn.
Ìgbà ẹni ìgbà ẹnìkan tí a rò, ìgbà ẹni ò máa ṣẹlẹ̀, ọmọ tí ò lọ léèwé fún oṣù 7 tí Bàbá tóbi ti lọ síbi iṣẹ́ látàárọ̀ tó ń dé lálẹ́, ẹ̀ mọ́ tó máa ń gbéyẹ̀wò tó ń ṣe. Ìgbẹ́ ẹnu ọmọ kọ́rẹ̀ kọ́rẹ̀ ọ̀rẹ́ kọ́rẹ̀, ìgbẹ́ ẹnu ní ó lìdí sí pé à ń gbébọn, à ń ṣe cultist, à ń ṣe tọ̀hún. Ṣòro kákàlà mọ́ wà níléèwé táwọn àbísí iléèwé tán ń lọ tán ń bọ̀, wọ́n ní ronú gbogbo
Tó bá dẹ̀ ti di bẹ́ẹ̀, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Mo dẹ̀ máa ń tẹnu mọ́ pé campaign ò ní pẹ́ bẹ̀rẹ̀.
Campaign ní pẹ́ bẹ̀rẹ̀, ẹ máa sọ.
Party Campaign ò ní pẹ́ bẹ̀rẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ yìí lóòótọ́.
Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí, irú wọn làwọn olóṣèlú máa ń yá ló pé ẹ jẹ́ ká lu àwọn ọ̀dọ́ báyìí, ẹ jẹ́ ká há wọlé àwọn ọ̀dọ́ báyìí lọ́wọ́. Ká má ṣe gbà pé bá a fẹ́ bá a kọ̀ tí ìjọba bá ṣe nǹkan lórí àwọn ọ̀rọ̀ àwọn ASUU strike, ibẹ̀ ni àwọn ayasasi wọn máa pọ̀ o.
Ayé assassin ò mọ̀ pọ̀.
Ayasasi wọn máa pọ̀.
Kò sọ̀rọ̀ ASUU ta gan, insecurity wà.
Insecurity wà. Àwọn ọ̀dọ́ yìí ni wọ́n á máa lò, wọ́n á máa kó lé wọn lọ́wọ́, wọ́n á máa hábà lé wọn lọ́wọ́ ni wọ́n á máa lò láti máa ṣiṣẹ́ ibi kiri, láti gain nǹkan táwọn fẹ́ gain.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dé kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n táwọn ọ̀dọ́ bá wà nílé ìwé tí wọ́n busy nílé ìwé wọn, wọn ní mọ tó ń ṣẹlẹ̀ ń gbòòrò pé Àwọn ò ní fi lecture àwọn sílẹ̀ káwọn lọ máa tẹ̀lé òṣèlú kiri.
tí ẹ ń lọ léèwé.
Ṣùgbọ́n ní ìsinyìí, bóyá ìjọba náà dẹ̀ fẹ́ lò wọ́n ní o.
Àmọ́ Tọ́ra àmọ́ èrò ọkàn wọn tí
Àmọ́. àmì ọkàn láti oṣù bí oṣù 7 díẹ̀ sẹ́yìn, àmì ọkàn sí àwọn ọ̀dọ́.
Ó yẹ kíjọba sanwó ASUU, kán dẹ̀ ṣe gbogbo àwọn nǹkan tí ASUU bá ń fẹ́. Ẹ̀yin ìjọba, etí yín mélòó? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti fẹ́ jápa tán lọ sílùú èbó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ ilé tá à ń sọ yìí, kò sí bá a ṣe fẹ́ ṣe á, ṣàbàyè sọ náà ni. Ẹ̀yin ìjọba, afẹ́kẹ́ fi ọkàn sí nǹkan tá à ń sọ yìí. Kò sí bá a ṣe fẹ́ sọ tó, a máa bá yín sòótọ́ ọ̀rọ̀ náà ni o. Ẹ wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ yunifásitì, ìyẹn ẹgbẹ́ àwọn ASUU. Ẹ ṣe nǹkan tí wọ́n ń fẹ́, ẹ fún wọn, ẹ dá wọn lóhùn ìbéèrè wọn. Ẹ má jẹ́ kí àwọn ọmọ, àwọn akẹ́kọ̀ọ́, ẹ má jẹ́ kán yàyàkuyà o. Kò tí ì sí strike ASUU gan tẹ́lẹ̀,